Ẹ̀yin èèyàn mi, kílẹ̀ ń wá tẹ̀rí nípa ewé àti egbò? Ẹ má ṣòpò rìn jìnnà, nítorí pé àti wà lọ́dọ̀ yín bí. Ẹ má ránṣẹ́ sí wa nílé o, nítorí pẹ̀lú London ni àwa bí a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Ẹ kú dédé àsìkò yìí ò ní gbogbo ibi tẹ́ ẹ ti ń gbọ́ mi. Orúkọ mi ní Olóyè Dókítà Bánjí Fílàní, aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Fílàní Global Healthcare tó kárí ayé. Lẹ́ni a ní ká mú àìrọ́mọbí tó jẹ́ kókó nǹkan tí ó máa ń yọ àwọn ẹ̀dá wa lẹ́nu kí a sọ̀rọ̀ nípa ẹ̀. Kí ni à ń pè ní àìrọ́mọbí? Àìrọ́mọbí ti bẹ̀rẹ̀ láti pé kí ọkùnrin àti obìnrin máa jọ ní àjọṣepọ̀ fún odidi bíi ọdún kan kí nǹkan kan má ti bẹ̀ jáde. Ẹ má mistake ẹ̀ síra wọn. Àìrọ́mọbí ọ̀tọ̀, àìlèṣe déédéé ọ̀tọ̀. Àìrọ́mọbí ni nǹkan tí à ń sọ̀rọ̀ nípa ẹ̀ lénìí. So ọ̀pọ̀lọpọ̀ èèyàn gbà tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn bá wá sórí Facebook tó bá ń sọ pé, àbí tó ń wà lórí íńtánẹ́ẹ̀tì tó ń sọ pé wọ́n máa pack oògùn àìrọ́mọbí fún ẹ tó máa lò, ǹjẹ́ ẹ consider ti ọkọ? Ǹjẹ́ ẹ consider àwọn nǹkan tí mo fẹ́ dárúkọ yìí? Nítorí pé téèyàn bá ní ẹ̀dà tí wọ́n tún pè ní sọmúròrò ńgbà míì, tó jẹ́ pé gbogbo ọmú nǹkan kan tó bá ti fẹ́ ṣe menstruation, máa feel pé nǹkan kan yún ẹ ní orí ọmú. Tí wọ́n bá dẹ̀ bá ẹ ní àjọṣepọ̀, sperm ò ní wọ ibi tí ó yẹ kó wọ̀ tó ti máa dọmọ. Eléyìí náà ń pè ní fallopian tube blockage. Oríṣiríṣi àwọn nǹkan kan ló máa ń fà tí èèyàn kì í fi rí ọmọ bíbọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló máa ná ní ókè, wọ́n máa kó gbogbo oògùn ẹ̀ pọ̀, wọ́n á kàn kó fún ẹ pé kó lọ lò. Irọ́ ni, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. A gbọ́dọ̀ mọ nǹkan tí, nítorí wọn kì í fa orí lẹ́yìn olórí, a gbọ́dọ̀ mọ nǹkan tó ń ṣe ẹ́ kán tó lè lo oògùn fún ẹ. Ọ̀nà kejì ẹ̀wẹ̀ tí ó lè fà kí èèyàn má tó rí ọmọ bí ti bẹ̀rẹ̀ láti orí nǹkan tí à ń pè ní hormonal imbalance. Hormonal imbalance pé oríṣiríṣi progesterone wà, prolactin wà, estrogen wà, LSH wà, L gbogbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn thyroid gan lè fà kọ́ pé èèyàn máa ṣe àwárí ọmọ tí ò ní rí. Nítorí náà, gbogbo àwọn nǹkan wọ̀nyí tí ó bá mi ò kò sí àyè púpọ̀ bá ṣàlàyé nǹkan tó ń pè ní hormonal disorder yẹn délẹ̀, ṣùgbọ́n ẹni tó bá ti ṣe test rí, tó bá sọ pé hormonal problem ló ní, ó ti máa mọ nǹkan tí mò ń sọ. Bẹ́ẹ̀ kẹ́ ní fibroid tí wọ́n pè ní ìju, àwọn olóyìnbó á ní pedunculated wà, wọ́n á ní subserous wà, wọ́n á ní oríṣiríṣi bí bẹ́ẹ̀ náà ní myoma, wọ́n á oríṣiríṣi àwọn nǹkan wọ̀nyẹn ni wọ́n pè ní oyún ìju. Yorùbá ti pè lórúkọ wọn ní ìju ọlọ́lọ, ìju alápàdé, ìju oríṣiríṣi ìju náà ni Yorùbá tún lọ́tún pé. Bẹ́ẹ̀ ni wọ́n pè nǹkan kan ní endometritis. Endometritis yìí ni pé tí obìnrin bá wà, tó bá yẹ pé ọmọ ti form nínú fallopian tube, bó ṣe máa lọ, àwọn gum tó máa mú ọmọ yẹn mọ́lẹ̀ tí ò ní jẹ́ kó já bọ́ sí ìta ni. Tí endometritis bá ti ń ṣèyàn, wọn lè rí gum yẹn, ò lè rí ọmọ yẹn mú mọ́lẹ̀. Gbà yẹn lèèyàn máa rí menstruation ní gbogbo oṣù. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ èèyàn míì ló ti ní oríṣiríṣi àrùn ìbálòpọ̀ lóríṣiríṣi, tó ti ṣẹ́yún, tó ti ba ilé ọmọ ẹ̀ jẹ́, ilé ọmọ, àbí tó ti ní oríṣiríṣi, tó bá wá ń lóyún, oyún yẹn á máa bàjẹ́, ó máa máa ṣẹ́, ó máa máa ṣẹ́, ó máa máa ṣẹ́. Ẹlòmíràn lóyún bí ẹ̀bí mẹ́fà àbí méje. But solution wà fún ìyẹn ní ọ̀dọ̀ wa. Gbogbo nǹkan tí mo ti sọ tẹ́lẹ̀, ara àyà mi ni mo fọwọ́ gbá, kì í ṣe egun o, pé gbogbo àwọn nǹkan wọ̀nyí, oríṣiríṣi testimony ni à ń rí tí a dẹ̀ ń dúpẹ́ pé Ọlọ́run gba ọwọ́ wa, ó ń gbọ́wọ́ wa ṣiṣẹ́. Ṣùgbọ́n nǹkan kan tó yá ṣe pàtàkì tó yẹ pé a nídìí láti ara ọkùnrin, òun ní àtọ̀. Àtọ̀ yìí ni à ń pè ní sperm count. Sperm count gbọ́dọ̀ high, àwọn motility wà bẹ́ẹ̀, àwọn oríṣiríṣi àwọn nǹkan wọ̀nyí ni ó wà nínú ti alátọ̀. Ṣùgbọ́n tí kò bá ti tó, wọ́n máa, tí ò bá sí rárá, wọ́n máa sọ pé ẹnìyẹn ní azoospermia. Tí kò bá tó, wọ́n á ní ó ní oligospermia. Irú àwọn nǹkan wọ̀nyí ni ó lè fà á kó jẹ́ pé ẹni tí ó ń wá ọmọ pé kò ní rí. Ó ṣe mí gan, nítorí ẹ̀ náà ni mo ṣe mọ ọ̀nà tí wọ́n gbà wá ọmọ fún ẹni tí ó ń wá ọmọ. For example, mo ti sọnù record fídíò tí mo ṣe kọjá pé ọmọ kan, mo kàn déédéé bá ní ìpàdé ní go-slow ní tó ń ta camphor. Mo bá ló bá wojú mi dáadáa pé, "Ah, dókítà bí wọ́n bá pariwo ojú tẹ̀ ń tì mí," bí gbogbo àwọn èèyàn ṣe shift attention sí mi, torí inú go-slow la wà tí gbogbo àwọn tó ń ta gúgúrú, tẹ̀pà, ta gbogbo ẹ̀ tán wá bẹ̀rẹ̀ sí ní wò mí pé òun nìyí, òun nìyẹn, òun nìyí, òun nìyẹn. Tó jẹ́ pé ọmọ yẹn ó padà sọ fún mi pé òun wá sọ́dọ̀ wa níkẹjà. Gbà yẹn ní ọ́fíìsì wa wà níkẹjà. Gbà tí ọ́fíìsì wa wà níkẹjà, tó fi wá sí ọ́fíìsì wa, tó fi rí Tó rí mi tí wọ́n fún lówó tẹ̀ ní oògùn tó ń kọ fóun pé òun ò tẹ̀ rà dídàjì tí Ọlọ́run ti gbàdúrà wọn. Oríṣiríṣi àwọn èèyàn bẹ́ẹ̀. Ẹnìkan send text message sí mi, irú yẹn mo ti níbí, bóyá ó yẹ kí n lè fi wọ̀nyí pé à bóyá ni mo mọ̀ mọ́ ní mi ò mọ̀ pé mélòó ni mo fẹ́ mọ̀ nínú àwọn patient mi. Ó ní òun lòun sọ fún mi pé òun wọ́ ọmọ tóun àtìyàwó òun wá tí mo treat wọn fún infection, pé infection yẹn ni ò ti jẹ́ kán lóyún láti bí almost bóyá bí 8 years tán ti fẹ́ra wọn. Ṣùgbọ́n gbà tán dẹ̀ dọ́dọ̀ wa, kò ju oṣù 2 tí Ọlọ́run ti bá wa ṣe. So nínú àwọn fídíò tá a máa post síta ní orí Facebook pé káwọn èèyàn wò ní ẹni tí mú comment jáde tí mo dẹ̀ mú. Ó ní, "Hello everyone, please try and call him. It works and it's not fake. I've been to his office and place at Ota and it works for me and my husband. It works for me and my husband. My baby is doing well now." Bẹ́ẹ̀ ni pé ń wá ọmọ, ó dẹ̀ sọ pé, "Ah, ok, ọmọ òun ti ń ṣe dáadáa ń sìn," pé "My baby is doing well now." Ẹni tún ní, "Try and visit him. I'm telling you, I was once a victim of that and the man," oh, lórí infertility ni o. "I was once a victim of that and the man work for me. All his drugs are just too perfect. Please try him." Tí wọ́n bá gbàgbé, ọkùnrin kan wá sí ọ́fíìsì wa ní Èkó kó tó di pé mo kúrò ńbẹ̀, tó ní ó tẹ̀ ti sún, òun fẹ́ gbé nǹkan jẹ. Bóyá ibi tó tẹ̀ ti fẹ́ gbé nǹkan jẹ gan lọ ni ọ̀rẹ́ ẹ̀ ti dé, tọ̀rẹ́ ẹ̀ fi introduce ẹ̀ sí wa. Ó máa dẹ̀ ti ń dúpẹ́ sí i pé kò sí nǹkan tí ó jọ mọ́. Ní àárín 24 hours, ìyàtọ̀ sì wà. Òun ni à ń pè ní adóni bí ẹni lagi. Bẹ́ẹ̀ dẹ̀ ni a tún ní option A4 àyè fún àǹfààní ẹ̀yin ọkùnrin tó jẹ́ pé nǹkan tó wà ní abẹ́ yín tó kéré tí ẹ̀ lè fi dóbò dáadáa, àbí tó máa weak, àbí tí ẹ máa ń tètè ní premature ejaculation. Tẹ́ bá dẹ̀ ti ṣe, ẹlòmíì báyìí tó bá ti release lẹ́ẹ̀kan, ó máa dìbà sí lára ni, tó jẹ́ pé odindi ọ̀sẹ̀ kan kò ní lè bá obìnrin ní àjọṣepọ̀ mọ́. Gbogbo àwọn nǹkan ẹ̀wọ̀n yẹn ó ti di àfìsẹ́yìn tí eegun fi aṣọ. Bẹ́ẹ̀ dẹ̀ ni honey pot tí à ń pè ní àdódùn, ìyẹn wà fún ọmọbìnrin tó bá ní frigidity. Ó ní libido booster, ó ní tightener, ó ní sweetener, gbogbo ẹ̀ ló ń dùn, àti ọkùnrin tó ń dó àti ẹni tó ń dó ni, gbogbo ẹ̀ ìgbádùn ni. Àwọn fídíò tí àwọn èèyàn tó decide láti fojú ara wọn wọ̀n tó ń ṣe, wọ́n máa play ẹ̀ fún yín. Àwọn voice tí ó dẹ̀ tún necessary pé kí wọ́n ṣe fún yín, a máa tún play ẹ̀ fún yín. Ẹ má gbàgbé pé ìlú London la ṣì wà lọ́wọ́lọ́wọ́. Nọ́mbà tí ẹ máa fi bá a sọ̀rọ̀ ní 07946646545, 07946646545, tàbí tẹ́ bá fẹ́ WhatsApp wa, bóyá ẹ̀ sí ní London pẹ̀lú wa, ẹ lè lo nọ́mbà Nàìjíríà tí a fi ń ṣe WhatsApp láti WhatsApp wa, 0756131010. Everybody ló mọ̀ pé a máa fi +234. Ìgbà míì tí a tún máa pàdé.